Ni oore ni ibi ẹlẹ́wàdé yìí náà, oore ni. Àwọn mọ̀ pé bẹ́ẹ̀ ni ká tó sáré bẹ́yìn kan mọ̀ pé bẹ́ẹ̀ ni ẹ ní ilé wa. God bless Lagos State and God bless Nigeria.
Alàgbà Mudashiru Obasa má ti kígbe tó lọ bá àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò. Àmọ́ lẹ́yìn ìyẹn, nǹkan míì tún ṣẹlẹ̀ o. Àmọ́ kí n tó mú yín lọ wo ohun tó ṣẹlẹ̀ yìí, ká tó lọ gbọ́, Meranda náà ṣèpàdé pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ àwọn alẹ́nulọ́rọ̀ òṣèlú ẹgbẹ́ APC o níta gbangba Ilé Ìgbìmọ̀ Aṣòfin o. Àmọ́ èyí tó jẹ́ pápá ń bá rí ibẹ̀ nínú gbogbo ọ̀rọ̀ yìí, òun náà ni pé àwọn ọlọ́pàá tí wọ́n jẹ́ àwọn agbófinró, wọn ò fi àyè sílẹ̀ fáwọn tí wọ́n jẹ́ àjọ oníròyìn tá a mọ̀ sí journalist kí wọ́n wọlé sínú iyàrá àpàgọ́ tá a mọ̀ sí National Assembly Hall. Tó gẹ́gẹ́ bí àwọn àlàálẹ̀ tá a ti làálẹ̀ fún wa, alàgbà Mudashiru Obasa, mo jẹ́ kó yé yín pé wọ́n ti lọ́ọ́ fi ẹ̀sùn ọkàn wọn hàn níwájú àwọn ọlọ́pàá, léyìí tó túmọ̀ sí pé wọ́n lọ́ọ́ fi ẹjọ́ sùn wípé ẹ̀mí àwọn wà nínú ewu. Lẹ́yìn táwọn ọlọ́pàá gbọ́ ìfisùn ẹjọ́ tí wọ́n mú wá yìí, kí lohun tí wọ́n gbé gẹ́gẹ́ bí ìgbésẹ̀? Kí lohun tí wọ́n ṣe? Kí lọ̀rọ̀ èyí tí wọ́n sọ? Ẹ jẹ́ á jọ lọ wò, ká jọ lọ gbọ́.
There was application from Honorable Mudashiru Obasa on threat to his life and that of his family in the last few days. And it was on the basis of that that police personnel were approved to him for that purpose only. The Lagos State Police Command is not aware or in the know of how and when the office of the Speaker of Lagos State as Speaker of Lagos State House of Assembly was broken into. The Lagos State Police Command is neutral in the whole episode and will continue to do so to ensure law and order and public safety and security throughout the length and breadth of Lagos State. This we will not be tired of law and order.
Lẹ́yìn ìpè tó dé sí etí àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò, gẹ́gẹ́ bí ohun tí wọ́n gbọ́ wípé ẹ̀mí alàgbà Mudashiru Obasa tí wọ́n lọ fẹjọ́ sùn, ó sọ pé ẹ̀mí àwọn ó wà nínú ewu. Àwa ò lè sọ bóyá ìdí rèé tàbí ìdí míì ni, àmọ́ ohun tá a gbọ́ gẹ́gẹ́ bí ìròyìn tó fojú léde ni pé lẹ́nìí ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin, àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò yìí, wọn ò gbà kí àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ oníròyìn tá a mọ̀ sí journalist kí wọ́n wọlé tàbí kí wọ́n ó jáde. Kí lohun tó wá ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin? Ṣé wọ́n padà rí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ọ̀hún wọ̀, àbí ìta gbangba náà ò ní wọ́n ti ṣiṣẹ́ wọn lónìí? Ẹ jẹ́ àjọ fojú lóúnjẹ ká lọ sílé ìgbìmọ̀ aṣòfin wa, ká lọ wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Bá a bá padà dé tó, ètò sì ń tẹ̀síwájú.
Journalists were prevented from entry into the Lagos State House of Assembly complex on Monday morning as the House is set to hold another plenary. Our correspondent who attempted to enter the assembly with a journalist from the cable around 11 a.m. was stopped by security operatives. "You are not allowed to enter," a policeman at the entrance made this known. When journalists were invited for a plenary, he said, "That's the instruction. You cannot enter." Several journalists are currently outside the assembly complex as a combined team of policemen, civil defense and officers of the Lagos State Neighborhood Security Corps mounted the assembly inside and outside. Police have barricaded the roads leading to the assembly around Mobolaji Johnson Avenue and at the main gate of the assembly. Unconfirmed reports have it that Mojisola Meranda may resign as the Speaker of the House today for Obasa to assume the position again.
It's live, oh, it's live already, Oga. It's live already. It's live already.
Building. It's pointless. So why is he coming now?
Gẹ́gẹ́ bí ń tẹ́ wò, ẹ̀yin náà ti wá fojú ara yín rí i pé wọ́n ti gbà, wọ́n ti fọwọ́ sí, wọ́n fẹsẹ̀ sí, wọ́n fi gbogbo ara sí pẹ̀lú wípé kí àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ oníròyìn kí wọ́n wọlé sínú ilé ìgbìmọ̀ asòfin o. Lẹ́yìn gbogbo èyí, alàgbà arábìnrin Mojísọ́lá Meranda, ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ́, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fà kalẹ̀ gẹ́gẹ́ bí agbẹnusọ ilé ìgbìmọ̀ asòfin, àwọn náà ṣe ìpàdé o. Ìpàdé tí wọ́n ṣe yìí, wọ́n ṣe é pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ìyókù ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ asòfin àti àwọn méjì nínú àwọn alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC, ẹni tó jẹ́ amòfin àgbà nípínlẹ̀ Èkó, alàgbà Lawal Pedro, àti ẹni tó jẹ́ aṣáájú nínú àjọ ẹ̀hún alámòjútó nínú ẹgbẹ́ APC ìyẹn Cornelius Ọ̀jẹ̀lábí. Àwọn wọ̀nyí náà ni wọ́n wà níbi ìpàdé yìí gẹ́gẹ́ bí ohun tá a gbọ́. Àmọ́ ìpàdé yìí ń lọ lọ́wọ́ ni a gbọ́ wípé alàgbà Mudashiru Obasa wọ́n darapọ̀ mọ́ ìpàdé ọ̀hún.
Speaker Mojisola Meranda is currently presiding over the plenary at the Lagos State House of Assembly. Outset Speaker Mudashiru Obasa, who was earlier at the Assembly complex, is not at the Monday sitting. Report has it that Obasa, Meranda, and all the lawmakers at the House earlier held a meeting outside the chamber. The meeting held ahead of the plenary, which commenced around 2 p.m. Leaders of the state chapter of the All Progressive Congress, including Chairman Cornelius Ojelabi, were at the meeting. The Attorney General of Lagos State, Lawal Pedro, was also at the meeting, which was expected to resolve the leadership crisis at the House. Obasa had earlier arrived around 1:30 p.m. to join the lawmakers at the meeting held under a tent.
Àmọ́ ìpàdé yìí sì wà ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí n ta gbọ́ bákan náà.
Ńlá gbọ́ wípé alàgbà Mudashiru Obasa o, wọ́n tún dá àdáyà ìpàdé kan tí wọ́n sáré ṣe láàrin àwọn àti ẹni tó jẹ́ amòfin àgbà ti ìpínlẹ̀ Èkó, alàgbà Pedro Lawal, àti aṣáájú ìgbìmọ̀ alámòjútó nínú ẹgbẹ́ àjọ APC yẹn, Cornelius Ọ̀jẹ́lábí, tí wọ́n ní wọ́n jọ ṣe ìpàdé ìdákọ́ńkọ́ láàrin ìṣẹ́jú díẹ̀ péréte.
He later left the meeting after a separate chat with the AG, Ojelabi, and other party stakeholders. It is not certain yet how the leadership tussle between Meranda and Obasa will be resolved, but currently, the lawmakers are eulogizing Meranda, saluting her leadership so far. Meranda, a former deputy speaker, was made the speaker by over 30 lawmakers on January 13 when the House removed Obasa as speaker.
Lẹ́yìn ìpàdé yìí, ohun tá a gbọ́ náà ni pé alàgbà Obasa, wọ́n fi agbègbè ilé ìgbìmọ̀ asòfin ọ̀hún, wọ́n fi bẹ̀ sílẹ̀. Tó gẹ́gẹ́ bá tí wọ́n mọ̀ wípé ìpàdé kan sì wà nílẹ̀ lẹ́yìn tí wọ́n fẹ́ ṣe, táwọn fúnra wọn dẹ̀ gbúdọ̀ wà ńbẹ̀, tá a mọ̀ sí plenary, níbi tí wọ́n ti fẹ́ ṣe àṣeparí àti àsọparí ọ̀rọ̀ èyí tí ò mú rògbòdìyàn ọ̀hún kó mú wá sí ìmúmi. Ohun tá a tún wá gbọ́ náà ni pé láyàjọ́ ọjọ́ ìjẹ́ ìní, gẹ́gẹ́ bí àwọn àlàálẹ̀ ètò ni wọ́n jẹ́ kó yé wa wípé èní gangan ló dàbí ẹni pé wọ́n ń retí kí ẹni tó jẹ́ agbẹnusọ ilé ìgbìmọ̀ asòfin tuntun, ìyẹn arábìnrin abilékọ Mojísọ́lá Meranda, kí wọ́n fi ìwé pé àwọn fi àyè lẹ̀ ipò ọ̀hún lẹ̀, tá a mọ̀ sí resignation, pé kí wọ́n filẹ̀ lẹ́ni lẹ́yìn tí ó fi àyè kalẹ̀ fún alàgbà Mudashiru Obasa láti gòkè padà sí ipò àti àyè wọn.
Mudashiru Obasa has been returned as the Speaker of the Lagos State House of Assembly. Obasa was reinstated following the resignation of Mojisola Meranda, who stepped down from the role with immediate effect. He was returned as the Speaker during Monday's plenary session. In January, the lawmakers impeached Obasa over multiple allegations, including poor leadership style, high-headedness, frequent lateness to plenary sessions, abuse of office, and intimidation of colleagues. The impeachment was supported by over 90% of the lawmakers. Reacting to his impeachment, Obasa rejected the process, insisting that the lawmakers did not follow the constitutional procedure to remove him as Speaker. Reacting to the impeachment, Obasa rejected the process, insisting that the lawmakers did not follow the constitutional procedure to remove him as Speaker. He also denied the allegations of corruption brought against him by the lawmakers during his. He also denied the allegations of corruption brought against him by the lawmakers during his removal, describing the alleged financial misappropriations as impossible. My status in the House, I believe strongly I am still the Speaker until the right thing has been done. If you want to remove me, remove me the proper way, and I will not contest it, Obasa had said while denying the corruption allegations against him. In a bid to resolve the leadership crisis, notable All Progressives Congress leaders, including former governors of Osun, Ogun, and Lagos State, Bisi Akande, Segun Osoba, and Akinwunmi Ambode, respectively intervened on the directive of President Bola Tinubu. After a reconciliation meeting with all lawmakers on Monday, Meranda tendered her resignation alongside other top principal executives. "This is a notice of resignation as Speaker of the Lagos State House of Assembly," Meranda announced during the plenary. Subsequently, Obasa was returned as the Speaker of the House. Speaking during the plenary session, he thanked the lawmaker while calling for unity and love. He said, "We want to assure Lagosians that we are resolved and determined to serve their interest and protect their interest always. Our major responsibility is to represent them, and that's what we have been doing. What is happening here today shows that the Lagos State House of Assembly is capable and is a house of integrity. It is a house that has an integral mechanism to resolve issues in the interest of the institution and our party. Today is not the day for speech making, but to celebrate my colleagues and thank them for all they have been doing. I'm sure we will continue to work together in peace, love, and harmony."
On Honorable Mr. Mudashiru Ajayi Obasa as the Speaker of the 10th House of Assembly. He has elected to swear on the oath.
I, Mudashiru Ajayi Obasa, solemnly swear that in the service of the state as the Speaker of Lagos State House of Assembly, I will be faithful, bear true allegiance to Lagos State of Nigeria at all times. I will not discriminate on the basis of religion, tribe, court, status of practice, my form of or in practice of any form of partiality in the performance of my official duties. I will always perform my official duties diligently and efficiently. I will not engage or be involved in any activities in conflict, either directly or indirectly, with the Constitution of Federal Republic of Nigeria as amended. I will, in the performance of my official eschew and expose corruption in any of its facets in and outside the public service. I will not communicate or reveal any matter which shall be brought under my consideration or shall come to my knowledge in the discharge of my official duties to any person except as may be required for the due discharge of my official duties as the Speaker. I will always follow the path of justice, honesty, and comfort amongst all the people of Lagos State in particular, Nigeria in general, in all I do. Help me Allah.
Thank you very much, sir. Please put your signature. Congratulations, sir. Sir, please help yourself the second one. Yes. Thank you, sir.
I take a bow as your speaker and I step down as your speaker of this great house. But before I leave, I have a little song. And I give the credit to one of our Islamic singers. Oore ni, oore ni, ibi ẹlẹ́wàdé yìí náà oore ni. Àwa ò mọ̀ pé bẹ́ẹ̀ ni ká tó sáré bẹ́yìn kan mọ̀ pé bẹ́ẹ̀ ni ẹ̀ ní ilé wa. God bless Lagos State and God bless Nigeria.
Order, order, order.
Well, good afternoon, distinguished colleagues. I want to start by appreciating my colleagues. I want to thank you for your support, your dedication, your loyalty, and your staunch belief in our party and the utmost respect for our party leaders. I thank you, and I will always appreciate you for all you do. And let me sincerely single out my sister, the Deputy Speaker, Honorable Moji Meranda, who has been very, very, very supportive, loyal as Deputy Speaker. I thank you, ma, for everything. Thank you. God bless you.
Let me also recognize our party chairman, Cornelius Ojelabi, and his team from our party secretariat. I thank you. I thank you for everything. Our Attorney General, Mr. Pedro, we thank you for being in our midst today. And management and staff of Lagos State House of Assembly, without you, we won't get to this stage. Above common standard of excellence just don't come freely, but because of the hard work you put into the business of this house, the Lagos State House of Assembly, I thank you for all you do, and I believe this is a challenge to you all for you to do more. I thank you. We always recognize you for what you put into the business of the Lagos State House of Assembly. I'm very sure dear Lagosians would like to hear more from me, but I want to sincerely say today is not the day for speech making, but to appreciate my colleagues and all our leaders who have put a lot to this gathering today. We thank them. Particularly, I must recognize our national leader, the former governor of Osunstate, Baba Bisi Akande, and his counterpart from Ogun State, Aremo, former governor of Ogun State, Aremo Olusegun Osoba, and all our GAC leaders, we thank them. Our amiable governor, his deputy from Lagos State, and other party loyalists, we thank you, we recognize all of you. And we want to assure Lagosians that for us, we have resolved and determined to serve their interests and protect their interests always. Our major responsibility is to represent them, and that we have been doing. So I've also added this, that what is happening here today shows that Lagos State House of Assembly is very capable, and it's a house of integrity, a mature house that has internal mechanism to resolve in the interest of the institution and our party. As I have said, today is not a speech-making day, but a day to celebrate my colleagues, to celebrate my colleagues and thank them for all they've been doing. And I'm sure we'll continue to work together in peace, in love, and in harmony. So once again, I want to thank you. God bless all of us. Thank you for everything. And I must not leave behind our friends, the fifth colonies of the realm. Huh? Is it? Sorry, fourth estate of the year. Fourth estate. Thank you, my brother. So we want to thank you for your support in all this. The role you have played, we thank you, we appreciate it. So God bless you abundantly as well. So as I have said, today is not the speech-making day. We will really create time to come back and address it. So on this note, I want to call on Majority Leader to adjourn the sitting of the House.
Distinguished colleagues, we have come to the end of this plenary. I have the directives. Move that this House adjourn sine die. I so move.
Honorable Abiodun Ogunleye.
I second the motion as moved, Right Honorable Speaker.
All in favor say aye. All in favor say aye. Those against, nay. The ayes have it. This House stands adjourned sine die. I rise.
Òun lẹ ti wò tẹ́ ẹ ti gbádùn yẹn o. Gbogbo bóyá ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ asòfin wa ẹ ti rí i. Àmọ́ ẹ má gbàgbé, ẹ máa bá mi pín kí wọ́n gbọ́ wa lákè, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tó wà lóko àga náà lè má láǹfààní àti máa bọ́ kí wọ́n lè bomi ọgbọ́n mu. Ṣé àmọ̀ pé tó ọgbọ́n rè níbi náà láti jọ fúnra wa lómi ọmọ tí yóò dìgbà mi tájọ máa fún ojúrinjú lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò mi, àkọ́tún olóbó mi lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bá ṣe máa mú wá fún yín. Mo dágbére fẹ́yìn ni, èmi ò dágbére fáyé o. Ire o.